This opportunity to pray for him and his team so that at the end of the day, we will all have cause to rejoice despite the initial prevailing hardship that we're experiencing. As a member of this cultural family, it is my singular honor to welcome all sons and daughters of Ijebu land, at home and in diaspora, as well as our guests who have come from far and near to this yearly convergence of nobility. Ẹ̀wẹ̀só, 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 gbogbo ọmọ Ìjẹ̀bú ẹ̀wẹ̀só. Inú mi dùn láti wà pẹ̀lú wa o, orí mi wú o, ayọ̀ mi kún pé èmi náà mo jẹ́ ọmọ Ìjẹ̀bú. Kábíyèsí sọ pé àwọn ọmọ Ìpẹ́rù pé àkọ́bí Àwùjalẹ̀ ló tẹ Ìpẹ́rù dó o, nítorí náà ọmọ Ìjẹ̀bú ni mí. Inú mi dùn pé Ọlọ́run fún mi ní àǹfààní láti jẹ́ gómìnà ìpínlẹ̀ ní àkókò yìí. Ọlọ́run á jẹ́ kí gbogbo wa ṣe ẹ̀mí kẹ́mi wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Mo fẹ́ kí kábíyèsí pé kábíyèsí ẹ̀ túbọ̀ pẹ́ fún wa.
Àṣẹ o.
Kábíyèsí ẹ̀ pẹ́ fún wa.
Àṣẹ o.
Adé yín á pẹ́ lórí, bàtà yín á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ kábíyèsí á pọ̀ láàfin.
Wà. Àṣẹ o.
Níwòyí èṣí àyà wa ń já. Kábíyèsí sọ pé àwọn ti gba boarding pass. Mo ní kábíyèsí boarding pass lọ síbo ẹ lọ́bì kankan. Lọ́dún yìí ojú yín ó dárégé, ohùn yín náà ó dún dáadáa.
Kábíyèsí.
Olórí ẹkúṣẹ́ kábíyèsí ẹ pẹ́ fún wa.
Kábíyèsí. Àṣẹ.
I want to particularly appreciate that Kábíyèsí. He has been ruling for 63 years. Today, Kábíyèsí is the oldest serving monarch anywhere in the world. Kábíyèsí, ojú yín á ṣe ọ̀pọ̀lọpọ̀ ojúde ọba láyé. I want to thank all the members of the Ojude Oba Planning Committee and all those who have contributed to the successful planning and implementation of this festival. Aside of today's euphoria, I also want to rejoice with all of us, all the Regberegbes, for putting together such a beautiful and world-class performance. You agree with me that this Ojude Oba Festival has remained over the years a historical and spiritual event and has greatly projected the rich cultural values of the Ijebu people and by extension Ogun State as a whole. This festival, no doubt, is a unifying factor for the entire people of Ijebu land, defining our greatness and culture in the most eloquent manner. This year's festival presents a unique opportunity to display our hospitality and enviable tradition to a national audience and the global community. It is my hope that it will again continue to increase in leaps and bounds, and it will charge and also promote our tourism sector. As a government, we are taking a lead from this festival. We are going to ensure that we now begin to look at having a statewide festival like this. I was just discussing with Kabiyesi, and Kabiyesi said to me, don't worry, Governor, we will teach you how to ensure you have a successful state festival. As a government, we are always very excited to identify with the hosting of this annual event, not because of the development it brings to Ijebu land, but the overall growth in terms of what we enjoy as a state. Let me emphatically state that the scope of Ojude Oba Festival, which is essentially rooted in culture and communal cohesion, has now becoming something that has now improved